YNRT, Yorùbá Nation Radio TV. Yorùbá Nation Radio TV. Don't touch the dial. Àtótó àrèrè, gbogbo ọmọ aládé, ìròyìn ayọ̀rí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Yorùbá Nation Radio TV ti lálẹ́ wò bí igi ọ̀sẹ́ pẹ̀tù. Gbogbo ọmọ ọkọ̀ Òdua tó ń pòǹgbẹ ìdáǹdè fún ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation, tí rẹ̀wẹ̀sì mú ọkàn yín torí àwọn ìṣẹ̀lẹ̀ àìròtẹ́lẹ̀. Ìrì lòlòǹgójì, a kì í bọ́kùnrin yẹn lórí ìtẹ́ ẹgbẹ́ ránṣẹ́ yá. Ojúlówó ìròyìn nípa Yorùbá Nation, orí ìkànnì yìí lẹ́wọ̀n tí máa gbọ́, tí bàbá Bánjí Akíntóyè yóò sì máa bá wa sọ̀rọ̀ lóòrèkóòrè láti jẹ́ ká mọ ibi tí iṣẹ́ dé. Yorùbá Nation, no going back. Ètò àgbọ̀fikọ́gbọ́n lọ́lọ́kan òjọ̀kan lórí Yorùbá Nation Radio TV. Bí ẹ bá ṣe ń gbọ́ wa ketekete lẹ́tùn máa wò wá lórí ayélujára. Yorùbá Nation Radio TV wà lórí Zeno Player app, Radio Garden. Ẹ tún lè download Radio TV app lórí Play Store. Fún àwọn bàbá àti àwọn ìyá wa tí ń bẹ ní ìgbèríko tí wọn ò láǹfààní sí ayélujára, Yorùbá Nation Radio TV wà lórí shortwave number 17735 kilohertz SW lórí àwọn rédíò kéékèèké alágbèéká. Ẹ kàn yí sí 17735 kilohertz ló bá tán. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation Radio TV lórí Facebook, Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.
Ẹ̀rí ọkàn mi, jọ̀wọ́ dá mi láre.
Ajíṣe bí Yorùbá làárí, ìran Yorùbá ò ní í ṣe bí baba ẹnikẹ́ni. Yorùbá Nation Transistor Radio, àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Bó ṣe wúlò fún ara ilé ló tún wúlò fún àwọn tó wà lóko. Kódà àwọn aráàlú òyìnbó náà gbẹ̀yìn, kétékété ni wọ́n ń gbọ́ wa káàkiri ayé. Ẹlẹ́ran ń gbọ́ Yorùbá Nation Radio láàrin ọjà, onímárúwá àti onítẹ̀gísí kò gbẹ̀yìn. Oníbejì ní frequency wa lórí shortwave, 17735 kilohertz àti 11795 kilohertz. Rédíò alágbèékiri, ìyẹn transistor radio tó jẹ́ ti Yorùbá Nation ní kíẹ́rà láti gbọ́ Yorùbá Nation Radio station kétékété. Ẹ tún lè download Yorùbá Nation Radio TV app lórí Play Store láti máa gbọ́ wa lórí fóònù yín tàbí kọ̀ǹpútà. Yorùbá Nation Transistor Radio ní FM, SW, AM. Ó tún ní Bluetooth, torchlight. Kódà ẹ tún lè ṣáàjì fóònù yín lórí Yorùbá Nation Transistor Radio. Yorùbá Nation Transistor Radio ń lo solar, bátìrì àti iná mọ̀nàmọ́ná. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, www.yorubanationradiotv.com tàbí info@yorubanationradiotv.com, WhatsApp +447 3006 40535. Èyí kò ṣẹlẹ̀ rí kí iléeṣẹ́ rédíò kan tún ní rédíò àdáni fún ara wọn. Ìran Yorùbá ní àkọ́kọ́ ọrú rẹ̀, ìran Yorùbá ló kájú ẹ̀. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.